Tí jímọ̀ tòní tún bá láyé. Ọba ìlà máa dúpẹ́ fún jama ọ̀kẹ́ àìmáyé èèyàn lájọ kí jímọ̀ ti jẹjọ́ tọ́lọ́wọ́ kádàrá wọn kíkó sí láyé má lónìí ní tiwọn. Ẹlòmí ò sì jẹ́ mùsùlùmí má. Ìwá ṣẹ́kù tàwa tá a fi ṣẹ́kù sínú Islam. Adá ọpẹ́ fọ́lọ́wọ́ ọba tó ṣẹ́wà kù náà. Àdáwò tí ó dé tá a fi ní jẹ́ mùsùlùmí má, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run dákun má jẹ́ àṣẹbọ, má jẹ́ wọ́n ṣe sí wa lọ́rùn Ọlọ́run. Wala la ilaha illallah. Alhamdulillahi alladhi akrama ibadihi. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tí ọpọ́n ẹrúsìn rẹ̀ lé, tí í ṣe Ànábì wa Muhammad láàrin gbogbo àwọn òjíṣẹ́ yòókù. Adá ọpẹ́ fọ́lọ́run ọba náà. Bí irsala khatamil anbiya. Òní wípé ní Ọlọ́run ọba ṣe ní òjíṣẹ́ fún Ọlọ́run ọba rán nígbẹ̀yìn, ànábì tó rán nígbẹ̀yìn. Tó jẹ́ sí wípé ní òní òpin àwọn ànábì, tánábì mi ò tún ní wá lẹ́yìn ẹ̀ mọ́. Tí Al-Qur'ani sì fìdí ẹ̀ múlẹ̀, tó fìdí ẹ̀ múlẹ̀ fún wa bẹ́ẹ̀. Wal mursalin. Òun náà sì ní òjíṣẹ́ tó gbẹ̀yìn nínú gbogbo àwọn prọfẹ̀tì tó wá sáyé 124,000. Ó wá jẹ́ tó gbẹ̀yìn nínú wa. Ìyẹn ni wípé ní bí ó bá sí ànábì tó débẹ̀ yìí, iṣẹ́ 123,900 kìíní kan sì gbé nìyẹn. Ànábì ni Ọlọ́run fi ṣe àṣeyọrí wọn. Liyukhrijan nas ila al-haqq, láti lè máa mú àwọn èèyàn lọ sí di òdodo. Wa liyurshidihim ila sirati mustaqim, láti máa tọ́ wọn sọ́nà lọ sójú ọ̀nà tó ṣe déédéé. Liyukhrija an-nasa mina zulumati ila an-nur, láti lè máa yọ àwọn èèyàn kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀ tí wá ṣe pẹ̀lú agbára ànábì. Ọlọ́ni bí isini rabbihim, àfáà ní bí isini rabbihim, pẹ̀lú ìyọ̀ǹda ọba tó dá ní Muhammad tó dá gbogbo ayé ni o. Ila siratil azizil hamid ní ànábì fi ń tọ́ àwọn èèyàn lọ sójú ọ̀nà tí ó jẹ́ ojú ọ̀nà yìí, ojú ọ̀nà ẹni yìí, ojú ọ̀nà alápàlẹ́. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. Ajẹ́rìí pé Ànábì wa Muhammad yìí, ajẹ́rìí pé Ọlọ́run ọba tá a wí, ọba kan ṣoṣo ni, ọba tí ó sírú ẹ̀, tí ó sáfijọ́ ẹ̀, tí ó sáfiwé ẹ̀, tó jẹ́ sí wípé ní gbogbo àwọn ọba ayé pátápátá yányán, wọ́n yàn wọ́n síbẹ̀ ni, ó sì ní àsìkò tí wọ́n lò ń bẹ̀. Bọ́ba ti ń tásìkò, èyí tí wọn ò bá yọ, tí wọn ò lé kúrò nípò, ikú àsìmú kó bẹ́ẹ̀. Látijọ́, òun làwọn bàbá wa la máa ń gbọ́ òwe kan lẹ́nu wọn pé bí ọba kan ò kú, ọba kan ò jẹ. Nígbà yẹn nìyẹn o. Ìṣe tí ìṣe máa ti yí padà. Ọba kan ni wọ́n yọ dànù ní ìlú kan lọ́sùn State yẹ. Ó sì ti ń sọ bá bọ̀ láì máa yẹ ọdún. Ìlú yẹn wọ́n pè ní Àwó. Ilé ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé kí wọ́n yọ nípò. Kò sí kankan tí ó ṣẹlẹ̀ mọ́. Adájọ́ wo ni ó wà dátọ̀ lọ́rùn bí ẹ̀yọ́ lọ́rùn kò nípò? Kò sí. Ọba yìí, ọba ẹyọ kan ni, ọba tí ó sírú ẹ̀, tí ó sí àpèjúwe rẹ̀, tí ó sí àfijọ́ ẹ̀. Tó jẹ́ sí wípé ní gbogbo sẹ́tọ́lọ́run ọba ṣe kò tí tó dàbí tọ́lọ́run. Nítorí wípé gbogbo sẹ́tọ́lọ́run Iṣẹ́ tọ́mọ èèyàn bá ṣe kò dàbí tọlọ́run, torí pé iṣẹ́ tọ́mọ èèyàn ó máa ṣe, iṣẹ́ tọ́lọ́run kún un lọ́gbọ́n àti máa ṣe náà ni. Ọmọ ẹ̀dá òyìn ò lè dá nǹkan kan ṣe lẹ́yìn ìmọ̀ Ọlọ́run. Ṣé bó ti sọ fún wa tẹ́lẹ̀ ká lè jókòó ara wa jẹ́, ó ní alámàlè insanu ma lam ya'lam. Nǹkan tẹ́yìn ọmọ èèyàn ọmọ tẹ́lẹ̀ àwa la fi máa yín. Kìnìún yẹn sì ń lọ síwájú tí ó máa tẹ̀síwájú bẹ́ẹ̀ lọ ní tí wọ́n máa discover oríṣiríṣi àwọn nǹkan mi. Àwọn nǹkan mi ń bẹ tí wọ́n discover ní era tiwa yìí. Àwọn nǹkan mi ń bẹ tó jẹ́ sí pé ńgbà generation tiwa yóò bá, generation tiwa yóò bá sí bẹ́ẹ̀ mọ́, wọ́n dictate ẹ̀ táyé bá sì ń jáyé. Tọ́lá àwọn nǹkan ni wọ́n discover lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ sí wípé ní àwọn àtàná ọ̀làǹfààní àti rí. Alámàlẹ́ insanu ma lam ya'lam. Òun náà ní tẹ̀síwájú tí ń lọ bẹ́ẹ̀. Ọba tó wá ṣe léyìí fún àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn, ọba sọ́mọ́ni, ọba tí ó sì rú ẹ̀ tí ń ṣèjọba lórí gbogbo nǹkan tó dá, ọba tó tóbi tí ó kiri ẹ̀ wípé làtà òṣòro sínú wàlà náà, ọba tí ó kiri ẹ̀ wípé ohun yìí tó gbé abẹ́lé tàṣe fóun ó sùn. Bá a bá wá wọnú háyà yẹn, ó ní àga tọ́lọ́run ọba kásẹ̀ lé lórí, torí àwọn èèyàn ní àga tọ́lọ́run rẹpẹtẹ lé lórí náà. Nígbà tí èèyàn bá jókòó tán, àwọn àkásẹ̀ tá a máa kásẹ̀ lé lórí yẹn pé tá a fi ń sọlá. Nígbà tọ́mọ èèyàn jókòó tán, àwọn àká tá a máa kásẹ̀ lé lórí tá a fi ń sọlá yẹn, Ọlọ́ni wá sí àkùrìsí yusama wá àti wàlàhàrà, ọba àyè ju sánmà àtilẹ̀ lọ. Ibi tó kásẹ̀ lé lórí, ọba àyè ju sánmà àtilẹ̀ lọ. Allahu Akbar. Ìyẹn ni pé ká má kọjá àyè wa. Ẹni pé mo sọ̀rọ̀ ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run fún wa níbí báyìí bí ọ̀sẹ̀ 3 àbí mélòó sẹ́yìn. Nínú gbogbo ẹranko, kò tí ì sí ẹranko tí a fìdí ẹ̀ múlẹ̀ kó tó tóbi tó ẹranko yẹn mọ́. Ó ní ẹja kan tí a ń pè ní ẹja àbùkù tán. Ẹ wo bẹ́ẹ̀, ẹ wo bẹ́ẹ̀ yìí ṣe tóbi tó. Ọba tó wá dá bóòlù ló ṣe tó, tó dá tó ń tóbi tó bẹ́ẹ̀. Ọba tó wá dá ẹja yẹn, báwo ni yóò ṣe tóbi tó? Òun lẹ̀dá ó fi jókòó jẹ láàfin mọ̀ pé gbogbo títóbi tẹ́dá bá tóbi lójú Ọlọ́run, mo fi cite example fún wa ní o. Ẹ mà bẹ́ẹ̀ kan ṣe kéré tó tàbí náà bó ṣe kéré tó lójú tiwa yẹ, àwọn òtún bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àtó bẹ́ẹ̀. Ká lè mọ̀ bọ́lọ́wọ́ bá ṣe tóbi tó, ká lè jókòó jẹ. Wala alhamdu, ọba yìí ló yẹ ká máa sọpẹ́ fún ní gbogbo ìgbà. Yóò yé wa yóò mẹ́tò. Ọba tí ń sọ pé kí nǹkan ó yé, ọba tí sì ń pa tí ń gbẹ̀mí nǹkan, tí ń sọ nǹkan dálàyè, tí ń sọ nǹkan dòkú, òun lọ́ba ọba àlá. Wa huwa ala kulli shay'in qadir. Ọba tó dá gbogbo nǹkan tó sì kápá gbogbo tó dá. Kì í ṣe gbogbo nǹkan àṣẹ kalẹ̀ la kápá máa wò. A máa ń ṣe nǹkan ọ̀sìn gbà míì. Nǹkan ọ̀sìn tó jẹ́ pé àwa la ń fún lóúnjẹ, àwa la ń rèé, bí òrí wa kò lè jẹun, bóyá bí tá a ti mọ́. Ọlọ́run sì lè fẹ́ fi títóbi ẹ̀ hàn wá gbà mí wípé bóun bá túlẹ̀ àtòmú o. Afẹ́ fún lóúnjẹ ní oní ọba sì dojú ìjà kọ wá. Olówó rẹ̀ wá máa sá lọ fún un. Lọ́tọ̀ tó lọ́n bá tó sọ ibi ọ̀dà náà sì sùúrù. Bọ́lá wọn bá gbà mú ẹni tó ń ṣe ò lè gbà mú mọ́. Jàmá, kò sí yẹn fọlọ́run o. Kí ká sọ pé Ọlọ́run dẹ́ nìkan kò tí ì mú, kì í tí ì fẹ́ mú ni. Gbogbo àwọn alágbára àná tí wọ́n ń lọlẹ̀ táàrẹ̀ tó kiri ẹ̀ pé anàrọ̀ ọ̀bùlẹ̀ hàlà, èmi lọ́ba tó ga jù, àwọn dà àìnà fèrè ha o, àìnà namros, àwọn tó jẹ́ kèfèrí inú wọn dà, àwọn tó jẹ́ mùmínì inú wọn, àwọn Sulaiman dà, wọ́n ti lọ. Ìtàn ló kù ní sọ pa àwọn fún wa bí wọ́n ṣe lọ yẹn. Gbogbo wa yìí náà lálọ, ọba yóò wá ní lọ́ọ̀bì kankan tiẹ̀. Jàmá, ọba yìí kápá gbogbo nǹkan tó dá pátá yányá. Sádàtà nùnájẹ biha minal fasil akbar yawmal wahid.
Pẹ̀lú ká máa nígbàgbọ́ nínú ìjẹ́rìí wípé ọba ẹyọ kan lọ́lọ́run, nínú gbàgbọ́ lórí àwọn àwa kórìlẹ̀ sí alọ́kà bẹ́ẹ̀. Kò láfi là kúrò níbi àwọn ìbànújẹ́ tó tóbi jù lọ́jọ́ lérí, ọjọ́ tí gbogbo wọn padà lọ bọ́lọ́run, tí ò sí wípé táwa gbogbo àwọn alágbára ayé tì ó ti ẹ̀yẹ ká máa jókòó jẹ́. Ẹ̀dá ọmọ àbáyé ọ̀tán. Wọ́n gbọ́ prógrámù kan lánàá, ẹni yẹn ó dàbí bó ṣe yé ma ni. Ó ní ayé yóò ní tayọ̀ máa lọ bẹ́ẹ̀. Allahu Akbar. Sẹ́ni bí bó ṣe yé ma ni. Ayé tí ọ̀tàn tó lọ sọ pé kullu man alayha fani. Kó tó lò yẹ ọlọ́ni kullu nafsi sa'iqatul maut. Ọlọ́ni gbogbo ẹ̀mí ni yóò tọ́kù. Àwọn nǹkan tó jẹ́ náà living tí wọn àwọn òkúkú mi ṣe bí kọ́sẹ́ mi lára wọn. Wọ́n ewì náà ọlọ́ni kullu nafsi, ọlọ́ni kullu man alayha fani. Gbogbo tí ń bẹ pátápátá yányá ni ó tàn. Wa yabqa wajhu rabbika zul jalali wal ikram. Ọlọ́run ọba nìkan ni ó ṣẹ́kù, kò sí nǹkan kan tí ó tún ṣẹ́kù mọ́. Bá a bá wọnú sọ́ra kan, Ọlọ́run nígbà tí ọba sí nǹkan kan mọ́, tí ò sí nǹkan kan mọ́, tí nǹkan kan ò sí lórí ilẹ̀ mọ́, wọ́n wá bí gbogbo ayé léèrè tí ọ̀sẹ̀ dá kankan, kò sí èèyàn, kò sálùjánu, kò sí màláíkà, ọkọ̀ bá Allah nìkan. Olúwa wá bí á léèrè pé yé máa ní mo lè kò lè yà wọ́n. Àwọn ọlọ́lá dà lónìí, àwọn alágbára dà lónìí, àwọn oníkó dà lónìí, àwọn pírẹsidẹ̀ntì dà lónìí, àwọn tí ń pàṣẹ, àwọn tí wọ́n máa bọ̀ tí ilé wọn máa rọ́, àwọn dà. Nínú tẹ̀síìrì lọ́dọ̀ àwọn mufasirun, wọn lọ́wọ́ béèrè bẹ́ẹ̀, kò ní sẹ́ni tí ó dá lóhùn láàrin 500 years, kò ní rẹ́ni kankan dá lóhùn. Á tún béèrè bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì pé yìí máa ní mọ́lẹ́kọ̀lẹ́ yà wò, tá a lọ lọ́la, àwọn oníkódà, àwọn tí ń pàṣẹ dà, kò ní sẹ́ni kankan tí ó tó dá lóhùn. 500 years ní yóò tó kọjá. A tún béèrè bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta, àgbà tí ọba wa rẹ̀ ní dá lóhùn, á ní lillahi wahidul qahhar. Òun yìí ní kanáà ni. Jama, ẹ̀jẹ̀ agbẹjẹ kárìíra wa bí ẹni tí ọ̀gá máa ń kankan, kárìíra wa bí ẹrú tó yẹpẹrẹ jù lọ́dọ̀ Ọlọ́run, ká yẹpẹrẹ ara wa fọlọ́run. Mùsùlùmí ò kì í ṣègbéraga pé àfẹ́mí àfẹ́mí, pé kò sí rú mi, kò sí rú mi. Mùsùlùmí tí bá ń ṣe bẹ́ẹ̀, ó ń lọ síbi títán nìyẹn, yóò sì dọmọ lẹ́yìn ṣètọ́ọ̀nù, torí pé tó kó bá ṣètọ́ọ̀nù náà ni wípé kò sí rú mi. Pẹ̀lú ìjẹ́rìí ọláfìlà nínú ìbànújẹ́ tó tóbi lọ́jọ́ àbọ̀, wá sí adó anna sayyidana wa nabiyana Muhammadan abduhu wa rasuluhu. A sì jẹ́rìí pé olólùfẹ́ wa, aṣíwájú wa, ànábì wa Muhammad, ẹrúsìn Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ni àná Muhammad sí pẹ̀lú basiran nasira. Ànábì jẹ́ olùkíni nílọ̀ àti olùfúnni nílò ìdùnnú, wá sirajan munira, àti ìmọ́lẹ̀ àtùpà tó tàn kárí gbogbo ayé, tó tàn kárí gbogbo ayé, òun ni ànábì wa Muhammad ṣe. Ẹni pé mo sọ fún wa bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, mo ní ìlú tí ò sí mùsùlùmí tẹ́lẹ̀, mùsùlùmí Islam ti exist pẹ̀sìn nínú Nàìjíríà yìí ni o, tá a mọ̀ pé àwọn area ọ̀dọ́ wọn bí àwọn Catholics kìíní láàmú àbá lọ́dọ̀ wọn, àti wá ń rí áfíìsì nínú wọn, àti ń rí mosque lọ́dọ̀ wọn. Allahu Akbar. Àfọlọ́run tó sọ yìí pé liyuzhirahu ala dini kullihi walau karihal kafiruna aw walau karihal mushrikun. Òdodo ọ̀rọ̀ lọ́yọ̀ ọ̀ma padà múlẹ̀. Báwọn alábòsí sí wulẹ̀ kí wọ́n dọ́gbọ́n lórí Islam tó, Islam ni ó padà sẹ́. Jama, ìmọ̀lẹ̀ ànábì náà tó dọ́dọ̀ tí wọn. Allahumma salli wa sallim wa barik alayhi. Ọlọ́run ò bá a sàlékún kí àti ìgẹ̀ rẹ lórí ẹrú rẹ tí í ṣe ànábì wa Muhammad wa ala alihi wa sahabihi ahimmatu bil hadil, àti gbogbo àwọn sàábé Àti àwọn aráalé àná Muhammad àti àwọn àlùfáà tó dúró déédéé, tó dúró dọ́gba lórí ìmọ̀lọ́lọ́kan. Wasallima taslima kaseera ila yawmiddin. Àlàáfíà Ọlọ́run tí ó máa pọ̀ lọ bẹ́ẹ̀ tí ò ní tán títí di ọjọ́ ẹ̀san, ọjọ́ tí gbogbo wa ó kóra dúró níwájú Ọlọ́run. Nínú ẹ̀ tọ́lọ̀ ọ̀ akẹ́jọ́ yẹn ní kọ́lọ́ ń yá wa o. Nínú ẹ̀ tí ó fọ̀ tó pa tíra rẹ̀ ní kọ́lọ́ ń yá wa. Inú ẹ̀ tí ó dùnú tí ó wà nù wáyà ń kọ́lé ila ahlihi masrura. Ọlọ́run yá darí wọnú ọgbà àlìjáná lẹ́nu tó ń dunnú sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, ayọ̀ alimuslimi, ayọ̀ alimuslimuna, agbé gbogbo àwa tí aṣọwọ́ wa sílẹ̀ tá a dúró jù sẹ́lẹ̀ fọlọ́run. Hababa Rasulullah, àwa olólùfẹ́ Ànábì wa Muhammad, tá a tẹ̀lé tọkàntọkàn, tá a tẹ̀lé gbogbo ọ̀ràn ẹ̀ Ọlọ́run tí Ọlọ́run ọba gbẹnu ẹ̀ pa wá láṣẹ àti súnà rẹ̀ tí ó mú wá. Usikum wa nafsi bi taqwallah. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fúnra wa, a tún sọ fúnra wa lónìí wípé àti èmi náà, ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ wa. Gbogbo tá a bá ṣe láyé, ìbẹ̀rù Ọlọ́run ní ká fi ṣe. Kódà bá jẹun, ká jẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ká gbà pé oúnjẹ tí ó rọrùn bá wa láti jẹ yẹ, àwọn kan ò ní jẹ. Jàmá tọ́lá lómi ò fi bẹ̀rù Ọlọ́run jẹun o, àwọn kan ò lóúnjẹ yẹn jẹ. Ká gbà pé bó ṣe rọrùn fáwa láti jẹ, àwọn kan rí wọn ò tó lè jẹ. Ọlọ́run ò fún alálàáfíà tí wọ́n tó fi jẹ. Àwọn kan wá láǹfààní àti lè jẹ, Ọlọ́run ò fún aláàyè tí wọ́n fi jẹ. Jàmá kẹrin kó pín sí mẹ́ta. Àwọn kan ò ní jẹ rárá, àwọn kan rí wọn ò lè jẹ, wọ́n ní kápá tí wọ́n jẹ wọn ò lè jẹ. Pẹ̀lú bọ́lọ́wọ́ bá ń fà ní wọ́n fà ní wọn lọ́wọ́lọ́wọ́ yìí pé àní mo so ń jẹ fún ọ léèrò láti máa jẹ lásìkò ìkòlè fẹ́nu jẹun. Wákàtí ètò kan nínú ara ẹ̀ tí wọ́n gbà á fún olómi ni tí ń rẹpísẹ́ǹtì oúnjẹ. Owó sì máa sọ fọlọ́run pé tó bá jẹ́ pé owó ní ó kúkú gbà kọ́ gba kúkú mu lálàáfíà, Ọlọ́run sì ní gbowó, kò sí tó fẹ́ fowó tí mi lọ́wọ́ ẹ̀ ṣe torí kò ní náwó tiẹ̀. Àwọn kan wá ní wọn lálàáfíà, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ wọn ráàyè jẹ. Mítìn kan lórí mítìn kan ni. Èyí àsìkò tí wọ́n bá tọ́ jẹun, bóyá glass cup tí kan wó tún mítìn tó ń lọ nìyẹn. Wọ́n máa wò wọ́n lè gbé kalẹ̀ báwọn jẹun wá ní mítìn yá. Tó ìyẹn ni wípé gbogbo ń tá a bá ṣe láyé, ẹ̀jẹ̀ á fi bẹ̀rù Ọlọ́run ọba sí. Wala tattabi'u khutuwati shaitan. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ fúnra wa wípé ní àwọn àlànà tí sùn là kalẹ̀, àwọn ojúpọ̀nà tó gbé kalẹ̀, tá a ti bẹ̀rẹ̀ láti bí jíjẹ, pé ká máa jẹun pẹ̀lú àsìkáà, ká má fọwọ́ sí jẹun. Ṣètọ́n ní máa jẹun tí máa fọwọ́ sí jẹun, ṣètọ́n ní máa mumi tí máa fọwọ́ sí mumi. Ànábì kọ̀ fún wa wípé ká má fọwọ́ sí jẹun. Ànábì wa jẹ́ òye wa wípé bákan náà bá a bá fẹ́ jẹun tàbá a bá fẹ́ wọnú ilé wa, ká máa ṣe àwọn àsìkáà, ká máa rántí Ọlọ́run, ká dáàbọ̀ Ọlọ́run, kó máa jẹ́ sí wípé ní oúnjẹ tá a fẹ́ jẹ, ṣètọ́nù ọmọ àbáwá jẹ́ nú ẹ̀. Láfi wá bọ́ sí agbọ́nrinrin èyí tí Nàìjíríà tá a wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ní tẹ́tẹ́ títa tíjọba Nàìjíríà tó fọwọ́ sí, tìlú òsì fararọ, tìlú ọ̀gbádùn, tá a wà nù kọba òlé, tá a nífọ̀kànbalẹ̀ máa tọ́kàn ẹnìkan kan ọ̀balẹ̀ máa, táyà gbogbo wa ń lù pé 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 hey, Ọlọ́run má jẹ́ wọ́n jí mi gbé, Ọlọ́run má jẹ́ wọ́n mọ̀nà lé mi, tí gbogbo wa wà nínú àìnífọ̀kànbalẹ̀. Ìjọba tó wá wò pé tọ́kàn ó ní káwọn tó máa ya ọ̀daràn mọ́ra ẹyẹ tí mo sàn. Èyí tí ó yẹ ká tọrọ àforíjì nínú àwọn tá à ń ṣe tí ń bí Ọlọ́run ọba nójú, ó ní wípé ká da ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ lọ́nà tí ọ̀bá dá. Àtọwá wò pé tọ́kàn ní pé ọ̀dà á ṣe ìyẹ̀wò lálàáfíà, àlùbáríkà kúrò lára owó. Bá a bá ṣe wò nù tí a náà máa sọ. Ó bí Abdullahi Jibril wípé ǹjẹ́ ní ó tó padà wá Tèmi àná Muhammad wá sí láyé mọ́. Abdullahi bí ló wọ́n padà wá. Olóhùn wà ní ìgbà 10 láti wá kó nǹkan 10 kó nílẹ̀. Nínú ẹ̀ ní àlùbáríkà. Wọ́n ká àlùbáríkà kó nílẹ̀, kò ní sí lórí iṣẹ́, kò ní sí lára owó. Nítorí bí àsìkò yẹn àwọn iṣẹ́ ìbàjẹ́ bíi tẹ́tẹ́ títa, ọtí mímu, àwọn tí ń bí Ọlọ́run bá nú ni wọ́n máa ṣe gbà yẹn. Àwọn ajé kọ́lọ́ wa ká àlùbáríkà kó lẹ̀. Àlùbáríkà wa kó nù sí àbí kó nù sẹ́? Àlùbáríkà kó nù sẹ́. Ó kó lára owó, owó ọ̀la àlùbáríkà má. Kì í sọ owó tiwa nìkan o, gbogbo owó. Owó tiwa nìkan ká àlùbáríkà kó lára ẹ o. Gbogbo owó tí Nàìjíríà kan lọ relegation pátápátá ni. Jama, owó Nàìjíríà ó kàn lọ sí relegation pátápátá tiẹ̀. Tọ́jẹ́ sí ipe ní bó ṣe lọ sí relegation yọ lọ́ nìkan ló lè mú yọ, agbára àjọba ọ̀ka. Asọ́jú ọ̀rọ̀ ni bí a fẹ́ eradicate poverty, Ọlọ́run ló lè eradicate ẹ̀. Ìwà wa yìí ká bẹ eradicate ẹ̀. Ṣé bá a ṣe ń ṣe ìlà eradicate poverty? Àbí ńgbà tí owó Kútọ́nù bá dáa ju owó Nàìjíríà lọ, ṣé kò tí ì lọ relegation? Bá a bá mú 10,000 tiwa lọ́wọ́ tá a fi gba 8,000 sẹ́fà, àbùkù kan owó Nàìjíríà bí ọ̀kan. Gbogbo àwọn ọmọ tí wọ́n sì wà lọ́wọ́ máa ń sá wá sí bíbá yìí wá ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni. Ìkankan náà wọn gbogbo wọn ló ti sá lọ. Torí tí wọ́n bá kó owó wa délé tẹ́lẹ̀, tí wọ́n bá mú 10,000 wa délé tẹ́lẹ̀, wọ́n ti di mílíọ̀nìà. Ṣùgbọ́n sìn kí láǹfààní 10,000 tó mú ₦10,000 tó mú dé Kútọ́nù padà tó fi gba 8,000 sẹ́fà? Òkú ní àjókòó kàlú ẹ̀. Jama, owó tó ti wá lọ relegation bẹ́ẹ̀ la tó wá ní ètò kù ní tẹ́tẹ́ títa. Ọlọ́ni àfáàní ó ní ká má tẹ̀lé èṣù àti àwọn iṣẹ́ rẹ̀. Bákan náà, wala yaghurrannakum minhu, ká má sì gbà tàjẹ́ lọ́dọ̀ ẹ̀. Ẹ̀tàjẹ́ ní tẹ́tẹ́ o. Ọwọ́ mi ọtọ́ bá tọ́ta sí ọjẹ́ sí. Ẹ̀tàn ni o. Tó fi dolo sí téèdé lérí ibú. Tó fi dolo sí tó fi dé lérí ibú. Ẹ̀tàn ni ṣètọ́ ní ń tàn ọ́ jẹ. Bí a bá fún ọ láǹfààní wípé ó dàbí ẹni pé owó sì kù lọ́wọ́ ẹ̀ láwọn tí ń ta, wọ́n wá fàǹfààní kọ́ ọjẹ́ lẹ́ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì, wọ́n ta ó sí nìyẹn láti gba tọwọ́ ẹ̀ tó kù ni. Bọ́ọ̀ bá wá jẹ tọ́ wá lọ, àlùbáríkà wà kó lọ ẹ̀. Ó ní ká má gbàtàn jẹ nítorí pé ìnáwó rẹ̀ ló hàn yàgò náà ìsìbáwò. Ṣètọ́nù ọ máa fẹ́ ká jẹ́ nínú àwọn ọmọ àjọ rẹ̀ ni. Ṣètọ́nù ọ máa fẹ́ ká jẹ́ nínú àwọn ọmọ ogun ẹni. Yóò máa jẹ́ ká jẹ́ nínú àwọn afọlọ́wàsí ẹni. Àfáàní fàjìtà níbo hani hamure wàlmánsèrè. Ká jìnnà sí ọtí mímu bọ́lọ́ ń ṣe lóhùn ọ̀fẹ́ tó kí wá lọ rẹ̀ àti tẹ́tẹ́ títa. Bọ́lọ́hún bá lóhùn ọ̀fẹ́ nǹkan, àwa lájúlẹ̀ fọlọ́hún o. Ọlọ́run ò ní sọ̀kọ́nù fún aláìláì, àwa lásọ̀kọ́nù ara wa fọlọ́run, lásọ̀mìtì ara wa fọlọ́run. Jama, tá a bá wá rí àwọn èèyàn ń bẹ̀, wọ́n ka tíra kan, tíra ní àwọn tọ́lọ̀ ń lòun ọ̀fẹ́ gẹ́gẹ́ bí títẹ́tẹ́ títa yìí. Ẹ ní bá ọmọlúàbí ń bẹ̀ bí ọ̀sà wọn tí nǹkan kan ń ṣe lọ́pọlọ. Allahu Akbar. Ẹ ní bá ọmọlúàbí ń di tẹ́tẹ́ títa bí ó ṣe àwọn tó ti rẹ̀ sókè tí nǹkan ń ṣe lọ́pọlọ tọ́lárùn orí. Àwọn lẹ́ẹ̀ma bá di tẹ́tẹ́ títa. Tọ̀rọ̀ ọmọlúàbí kan ò ní yà díẹ̀. Jama, àfa wa ni ibadallah, a pé ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, a pé ẹ̀yin olùtẹ́tí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àfa ni ká lọ mọ̀ wípé, àfa ni ká lọ mọ̀ wípé tẹ́tẹ́ títa yìí iṣẹ́ èṣù ni. Ṣètọ́ọ̀nù ó sì máa ta gbogbo ayé láti jẹ́ kí a máa ta tẹ́tẹ́ yẹ. Ó ní ọba àlekè ọlá wa ń bá gbogbo àgbáyé sọ̀rọ̀ wípé yá ayyuhan nas, Ọlọ́run.
Gbogbo ẹ̀yin ayé lápapọ̀, pé gbogbo àgbáyé lápapọ̀, inna wa'dallahi haqqun. Ọ̀rọ̀ tọ́lọ́run ọba ń bá wa sọ pé ayé ọ̀tàn, òun ó sì san ẹni tó bá ṣe dáadáa lẹ́san dáadáa, òun ó sì jẹ́ ẹni tó bá ṣiṣẹ́ aburú lẹ́san ẹ̀yà. Kálọ̀ ọmọ bí òdodo ni o. Fala taghurrannakum al-hayatu dunya. Ẹ má sì gba ẹ̀tànjẹ nínú sẹ̀mí yín tẹ́ ń lò láyé. Ẹ má jẹ́ kí sẹ̀mí ayé ọ̀tàn yín jẹ. Wala yaghurrannakum billahil ghurur. Ẹ má sì jẹ́ kí ṣètọ́nù ọ̀tàn yín jẹ sọ́lọ́run. Kí ṣètọ́nù ọ̀tàn yín jẹ sọ́lọ́run. Ẹ má jẹ́ kí wọ́n fi àwọn nǹkan tí ò nídìí ńlẹ̀ tàn yín jẹ. Jàmá, gbogbo tọ́lọ́run ọba kó fún wa pé ká fi gbádùn nínú ìlú yìí, lórílẹ̀‐èdè wa tá a wà yìí, àwọn tọ́lọ́run ọba kó fún wa yìí, ẹyọ kan ló bá àwọn orílẹ̀‐èdè míì. Yàtọ̀ fẹ́po, a mà nírin, a ní ibi tí wọ́n ti ń provide cement jáde, aláwọn gold, a ní nǹkan oko rẹpẹtẹ, ọ̀dà tá a fi ṣe títì yìí yọlẹ̀, òkúta la dáadáa tá a fọ́fọ́fọ́ ní kwari tí ọ̀tán yìí. Jama, ẹyọ kan nú ẹ̀ lórílẹ̀‐èdè míì ní tí wọ́n fi ń survive. Lápèjúwe, kọ́ńtírì kan bẹ, ńgbà táwọn sọ̀gbìn epo palm oil, Malaysia wa mú kí ló pẹ̀ lọ́dọ̀ wa ń bí báyìí, kernel, èkùrọ́. Nàìjíríà ni a ti wá mú kernel tí wọ́n lọ gbìn lọ́dọ̀ wọn. Òun ni wọ́n máa fi ń sọ̀rọ̀ ajé wọn lónìí tí wọ́n fi ń lówó lọ́wọ́. Ẹyọ kan yìí ní a máa fi mọ̀ wọ́n káàkiri ayé. Jama, a ní kòkó alóbì láwọn kan oko tọ́jẹ́ ṣe wípé ní gbogbo ayé ló kù káàtà sí. Igi rọ́bà ń bẹ. Allahu Akbar. Ẹ̀jẹ̀ àwa sọ fúnra wa, gbogbo nǹkan yìí wá wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò tó wa má. Àwa lè tó kù ní tẹ́tẹ́ títa. Ìtí ọ̀tẹ̀ wa, èyí tí ọ̀tẹ̀ wa pátápátá tọ́jẹ́ sí yìí ní. Ṣùgbọ́n tí ẹ̀yin gbogbo ẹ̀yin àfa àwọn ọba máa pariwo, kẹ́ ẹ máa ké síta, kẹ́ ẹ máa sọ̀rọ̀ yìí síta, bóyá Ọlọ́run lè sọ pé kọ́ dọ̀dọ̀ wọn kí wọ́n gbọ́. Tẹ́ ẹ bá fi dákẹ́, tẹ́ ẹ fi ń sọ wípé ní ṣe báwo ṣe. Ẹ rántí àyà kan ní Quran chapter 8. Ọlọ́ni takú fitinata alladina la tusiba alladina sọ́lámì sọ́lámù minkum àṣọ. Njọ́ tí wọ́n ń ba Nàìjíríà jẹ́, èmi àti yóò sì ń bẹ̀ o. Ṣùgbọ́n gbà ya rẹ̀ dé, àjọ ń jẹ́ ni o. Èyí tí Nàìjíríà tó ra wọlé yìí, tá a bá lọ sọ́ra ká máa pariwo, tá a ní ká dákẹ́ lórí ẹ̀. Tíya rẹ̀ bá dé, ọlọ́mọ tó jẹ́ ó burú jù báyìí lọ. Tí wàhálà rẹ̀ bá dé, ọlọ́mọ tó jẹ́ ó burú jù báyìí lọ, torí pé kò sí nǹkan tá a ṣe tá a ní gbẹ̀san ẹ̀. Yàrá Ọlọ́run wa tẹ̀síwájú nínú Al-Qur'an. Ọlọ́run ní inna ṣàìtọ́nà. Ṣètọ́n tí ó máa tàn yín jẹ, tí ó máa fi sẹ̀mí ayé tàn yín jẹ, tí ó máa fi àwọn nǹkan ọ̀rọ̀ tàn yín jẹ yìí. Ọlọ́run ní dájúdájú ṣàìtọ́nù yẹn, inna ṣàìtọ́nà lakum aduwwun. Ọ̀tá yín ló jẹ́, gẹ́gẹ́ bá a ṣe sọ fúnra wa bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn pé ọ̀tá ní ṣètọ́nù jẹ́ fún wa. Fata yusufu fadọ́wà. Ọlọ́ni ẹ mú lọ́ta, ẹ má bàa ṣe. Ntọ́ bá ń ṣe, ẹ má jẹ́ owó yìí. Ntọ́ bá gbé kalẹ̀, ẹ má lọ bẹ̀. Ẹ mú ṣètọ́nù lọ́ta. Iná máa yá ni ho ìsìbáwò. Yọ máa pè é lọ síbi kékeré jẹ́ ọmọ àjọ òun. Yọ máa pè é lọ síbi kẹ́ jẹ́ fọlọ́wàsì òun. Yọ máa pè é lọ síbi kẹ́ ẹjọ́ jẹ́ kan nínú àwọn táwọn ọjọ́ sí rí ibú tó ti ṣe. Liyakunu min ashabi sahiri. Allahu akbar. Ọlọ́mọ sì wá lọ́mọ àná o. Ànábì jẹ́ òye wa nínú ọ̀rọ̀ kan. Ó nígbà gbogbo nǹkan bá dàrú, tí gbogbo nǹkan le kókókókókókókó. Ànábì ní ẹ̀yin àlùmọ́ mi, ẹ̀yin mùsùlùmí tòótọ́, ètò kù ní kẹ́ ẹ máa ṣe istighfar, kẹ́ ẹ sì máa wá ṣọ́ra nípa náà, nítorí pé jáàná máa mẹ́sáyé gbà yẹn nìyẹn. Àsìkò tó bá mẹ́sáyé, Kò ní sí nǹkan kan tí ọ̀rọ̀ mọ́. Gbogbo nǹkan ni ó máa dàrú, gbogbo nǹkan ni ò ní fararọ. Jàmá, bí àwọn kan bá wá láwọn máa ṣe, kò wá sí ọ̀nà tí tẹ́tẹ́ yìí ó máa gbà yọ. Kò sọ́nà tí ó máa gbà yọ. Gbogbo nǹkan la fẹ́ gbé tẹ́tẹ́ sórí ẹ̀ sìn. Nígbà ìjọba wa tiẹ̀ ló ń fọwọ́ sí i, wọ́n tú àwọn ẹni burú lẹ̀, wọ́n tú àwọn ẹni èṣù lẹ̀, wọ́n tú àwọn èèyàn burúkú sílẹ̀ láti máa rí wípé ní òkúkú kì í ṣe nǹkan tí kì í ṣe ẹ̀tọ́ mọ́, ìjọba ti sọ di ẹ̀tọ́ fún wa. Jàmá, Ọlọ́run ló sì lóun ọ̀fẹ́ yìí. Ọ̀rọ̀ tìjọba ni yóò wá borí tọlọ́run ni àbí ti tọlọ́run ni ó borí wa? Ká máa rántí ọ̀rọ̀ kan ní Suratul A'raf kọrin ní Quran chapter 7 kọ́ ni Ọlọ́run ní in hudtum hudna. Tẹ́ ẹ bá ti gbá ìgbọràn dé, tẹ́ ẹ lẹ́ẹ̀gbọ́ràn sí mi lẹ́nu mọ́, tẹ́ ẹ bá ti gbé àìgbọràn dé, tẹ́ ẹ láṣẹ tèmi ò lè múlẹ̀ mọ́, tẹ́ ẹ ní gbogbo ntànà Muhammad ń bá yín sọ ẹnu ẹ̀rùn, ẹ máa retí ìyà, ẹ máa retí àìnífọ̀kànbalẹ̀, ẹ máa retí ebi. Ebi wá dé àbí òde? Àṣẹ ní 1980 táwọn bàbá wa máa ń pariwo pé ayé kàṣẹ kanlẹ̀ òkú kan, ọ̀kan náà tó kú tó lẹ̀ máa. Àṣàyè fẹsẹ̀ méjèèjì dúró, àbáyé ọ̀fẹsẹ̀ méjèèjì dúró láwọn 1980, 1980, 79, 80. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lẹ̀, èló ni à ń ta àwọn picnic gbà yẹn, àwọn míìkì carnation, àwọn èló ni à ń ta àwọn gbà yẹn, àwọn oríṣiríṣi nǹkan yẹn, èló ni wọ́n ń ta wọn? Bóyá 50 kọ́bọ̀ àbí 40 kọ́bọ̀ ó lágolo míìkì gbà yẹn. Táwọn àyà wa, àwọn bàbá wa sì ń pariwo wọn wá kí ẹ gbà wá o, wọ́n ti fowó lé míìkì o. Gbogbo àwọn nǹkan tí àwọn àyà wa, àwọn bàbá wa fi ṣègbésí ayé gbà yẹn, wọ́n pa àwọn tíì kan ní tíì gbogbo tíì ó dà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀dà màmá. Àwọn bàbá wa àgbà yẹn sì ń sọ pé ayé kásẹ̀ kan lẹ̀ ó kù kan, àsáyé ọ̀kásẹ̀ kankan lẹ̀, àsáyé fẹsẹ̀ méjèèjì lélẹ̀. Àṣẹ ń ṣe wá sí kalẹ̀ ipá wa tá à ń bọ̀ wípé ha, ẹ̀yin jẹnẹrẹ́sàn tẹ́ ń bọ̀ yìí, níta ẹ̀ fi ránṣẹ́ sọ́lọ́run, ọlọ́gbọ́n Ọlọ́run bá fi yà ránṣẹ́ sí padà, gbogbo yín lẹ̀ ní gbádùn. Ọmọ ẹlẹ́ran wa, àwa ń jẹ egun ẹran, ọ̀wá sí fọkànbalẹ̀ mọ́. Orílẹ̀-èdè wa ni wọ́n ti kó epo crude oil lọ. Jàmá, sẹ́ẹ̀rí bọ́lá wọn ṣe á ní ẹni ìyà. Orílẹ̀-èdè wa ni wọ́n ti kó crude oil lọ. Àwọn ọ̀jọ̀gbọ́n ní nǹkan bíi 21 àbí 22 ni wọ́n yọ lára ẹ̀. Wọ́n wàá kó lọ. Bóyá ra ní $10 per barrel, bóyá ra ní $100 per barrel. Ẹ wá wo iye táwọn ò fi ra petrol nìkan padà lára ẹ̀. Crude oil tí wọ́n gbé lọ, ara ẹ̀ wọ́n ti yọ oil, ara ẹ̀ wọ́n yọ kerosene, wọ́n yọ paraffin tí aeroplane ń lò, wọ́n yọ petrol lára ẹ̀, wọ́n yọ diesel lára ẹ̀, àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n yọ grease lára ẹ̀. Àwa fẹ́ ra petrol padà, ẹ̀ máa yẹ tí a fi gbé barrel petrol kan wọlé. Èyí táwọn rà ní 100 barrel ní crude oil lọ tí wọ́n sì yọ nǹkan káàtì ẹ̀ sọ pé 21 ni. Jama, ta ló sọ̀tì, ta ló lose, ta ló gain? Tó tàbí ṣe refinery tí a ní òsí ni àbá ìgbọ́ràn lọ́lọ́run òbí jẹ́ ká mọ̀ bá ṣe ṣe náà fi gbọ́ra wáyé. Jama, àìgbọ́ràn ni akọlẹ́tà sí wàhálà. Anábì sì sọ àdìsí kan, ó ní wípé kí ìbínú Ọlọ́run kọ́mọ, ó ní àlìfìtínà tó náà hìmà láàánátùláhì liman hanqasa. Anábì ní Jẹ́jẹ́ ni fìtínà sùn, jẹ́jẹ́ ni fìtínà sùn síbi tó sùn sí. Kò pè yín fúnra fìtínà wàhálà sùn jẹ́jẹ́ rẹ̀. Anábì ní láàánátùláhì limani hàn kọsọ̀. Ẹni tó bá wà lọ tájí pé ìwọ fìtínà dìde, ǹdẹ́ kó lójú oorun tó sùn sí, kí fìtínà ó tó lọ bá, kí ìbínú Ọlọ́run kọ́kọ́ máa bẹ nìyẹn. Ọ̀rọ̀ àná Muhammad ni o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n yín tí máa wà lọ́rọ̀ yẹn o. Fìtínà sùn jẹ́jẹ́ rẹ̀. Anábìlẹ̀ ń tó bá wà lọ tají, sẹ́ẹ̀ mọ̀ kí fìtínà ọ̀ wá, òun lọ́ wá fìtínà lọ. Ìgbà orun wo ló sùn? Fìtínà dìde jàre. Kí fìtínà yẹn ó tó wá dá wàhálà bọ́ lọ́rùn, kó tó kó síbáṣibó bá. Ànábì ní kí bínú Ọlọ́run wọn máa bẹ lórí ẹ̀ tó lọ ta fìtínà jíbi tó sùn sí. Àṣẹ lẹ́tà tá a kọ́ la ń gbèsè ẹ̀ jàmá. Lẹ́tà tó máa dé kọ́ Nàìjíríà la ń gbèsè ẹ̀. Táwọn èèyàn bá wá ń ṣe àwọn àwà àbàjẹ́ yìí tí wọ́n sọ ti di nǹkan tí ó bí àwọn òpin lókùn táwọn máa ṣe, a gbọ́dọ̀ bá olórí gbígbé èèyàn bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ di, tí wọ́n sọ tẹ́tẹ́ di òwò, tòró ti dòwò àti sọ di sẹ́ ọbẹ̀ ẹ̀ má ṣàbò lé kan tẹ́ wọ́n ṣe tẹ́ ẹ̀ ní bá gbé wọn gbégbá kíní tẹ́tẹ́ bẹ́ẹ̀. Ó bí ẹnìkan mo ní à ń múlẹ̀ ń lọ lóun lọ sọ́ọ̀bù, irú kílẹ̀ ń tà bóyá lè ní interest inú ẹ̀ láti máa ń rà àwọn lẹ́yìn lè ra ọjà tá ń ta. Irú ọjà wọlé à ń tà tí ó ṣe sọ àbẹ́ ń tà sí sùn ni olóòwò máa ti ń jẹ́ bẹ́ẹ̀, àwọn èmi náà dàrú wọn lọ́wọ́ ni. Kílẹ̀ ń tà? Ó ní rárá, ẹ máa ẹ tẹ́tẹ́ là ń ṣe lẹ́wọ̀n dágbére bẹ́ẹ̀ lọ sọ́ọ̀bù yìí. Allahu Akbar. Ẹ lọ síbi tí ẹ ti rí bínú Ọlọ́run, ẹ wá lẹ́ lọ sọ́ọ̀bù yìí. Ṣé sọ́ọ̀bù nìyẹn? Ah, ó ní Aláàjì ọjà wò, ọjà wò. Ọ̀dà ẹ̀jẹ̀ ń bí léèrè, èkúté yín jọ títí ń kọ́ lu ìyá àgbà, aṣọ kí ló fi rán? Ẹlẹ́yìn ti wà lẹ́yìn pé sí ti lọ bí 7 years, kí lẹ dà? Ìjọ tẹ́kùté yín ti ń kó lu ìyá àgbà, aṣọ kí ló fi rán? Ẹ ju bẹ́ẹ̀ ṣe wà lọ. Jama, bá a bá fẹ́ bọ́nú wàhálà, ẹjẹ́ àtẹ̀lé fi Ọlọ́run. Ànábì ní àdìsí ti jẹjọ. Ànábì ní màláhìbá binarid. Ànábì lẹ́nu tó bá ń fi àwọn nǹkan tẹ́tẹ́ ṣeré, àwọn arinṣẹ́ tẹ́tẹ́, Ànábì lẹ́nu tí bá fi ń ṣeré, àdìsí ti jẹjọ nìyẹn. Wọ́n ní wàkọ̀dé asọ Allaha wa rasulahu. Irú ẹni bẹ́ẹ̀ ti ṣe òjíṣẹ́ Ọlọ́run, ó sì ti ṣe Ànábì wa Muhammad. Àdìsí mi wá sọ fún wa lónìí wípé ó ní màláhìbá binarid ṣe, ẹnikẹ́ni tí bá ń fi àwọn arinṣẹ́ tẹ́tẹ́ ṣeré, bóyá bíi wọ́ọ̀t, bóyá bíi lúdò, bóyá bí àwọn nǹkan tó jẹ mọ́ nǹkan arinṣẹ́ tẹ́tẹ́ tí ó jẹ́ pé lówù tí fi ń ṣeré, kò tí ì sọ́dọ̀ owó kókó gbówó lé o, ọkàn fi ṣeré lásán ni. Ànábì ní fakana máa ṣe yadihi fi lámìnì ìsìrì wà dámù. Allahu akbar. Irú ẹni bẹ́ẹ̀ dàbí ẹni tí ó fọwọ́ kan ẹran ẹlẹ́dẹ̀ tàbí ọlọ fọwọ́ bọnú ẹ̀jẹ̀ tọ́jẹ́jẹ́ ẹlẹ́dẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó fi ṣeré lásán ní òkú tó tí ì sọ́dọ̀wọ́. Sẹ́ni pé gbogbo àwọn ọmọ ìta bàbá mi ti ń ṣe kíní ẹ̀yẹ ká máa lé wọn, kí ṣètò ọ̀nà ọmọ lọ wọlé sí wọn lára, torí pé ọba yà wọn sọdọ̀ àti ń sọdọ̀ wà náà wọn ètí mú wọn ni o. Àti pé ẹjọ́ gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin màmá wa, sẹ́ra àwọn ọmọ tí ń gbá bọ́ọ̀lù bí orí fíìtì kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ti ń lọ bẹ̀, tẹ́tẹ́ ni wọ́n fi bọ́ọ̀lù yẹn ta o, ọjà yín nìyẹn o. Tẹ́tẹ́ ni wọ́n fi bọ́ọ̀lù yẹn ta. Ọmọ yín tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀, ẹsẹ̀ gba fún olóyè tí ò ní pariwo lọ́wọ́. Tẹ́ ẹ bá ti mú ọmọ kan lórí fíìtì yẹn, ẹsẹ̀ gba fún olóyè tí ò ní mú mi lọ́wọ́. Ó ti máa ń tó ṣe jì ẹsẹ̀ ní ìgbọ́dọ̀ fún rí ọbẹ̀ mọ́. Jàmá, Ànábì ní ẹnikẹ́ni tí ó bá ń fi àwọn nǹkan tẹ́tẹ́ ṣeré, kò tí ì sọ́dọ̀wọ́. Irú ẹni bẹ́ẹ̀ dà gẹ́gẹ́ bí ẹni tó fọwọ́ kan ẹran ẹlẹ́dẹ̀ tàbí tí.
Tí ó lọ fọwọ́ kan ẹ̀jẹ̀ rẹ̀. Bí àsìláyà Quran tó sọ wípé hurimati alaykum maitata wadamuhu walahmul khinzir. Quran chapter 4 kọ àbí chapter 5 kọ́ ni Suratul Maida. Ọlọ́run ló ti ṣe léèwọ̀ fún yín. Àyà Quran tó nìyẹn o. Ọlọ́run ní mo ṣe léèwọ̀ fún yín kẹ́ ẹ jẹ ẹran òkú ńbete tàbí kẹ́ ẹ lọ fọwọ́ kàn án, àti ẹ̀jẹ̀ àti ẹran ẹlẹ́dẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀. Ìyẹn ni wípé a ní bá mùsùlùmí torí ẹ pé ní tiẹ̀. Mùsùlùmí tẹ́ ẹ bá ti ń ṣerú nǹkan yẹn, nǹkan kan ti ń ṣe ní òkè nìyẹn. Kọ́lọ́n dákun ṣàṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá, kọ́lọ́n kó jẹ́ agbọ́, kọ́lọ́n kó jẹ́ àgbà, kọ́lọ́n kó yọ́nú sí wa, kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, àti àmàṣe àti àṣìṣe àti tá a ṣe tá a mà pẹ́sẹ̀ ní, kọ́lọ́n kó forí ẹ̀ṣẹ̀ wa jì wá, kọ́lọ́n kó yọ́nú sí wa. Wala la ilaha illallah. Nàìjíríà lápapọ̀, kọ́lọ́n bá tó, kọ́lọ́n kó sí wa nù ogun ọ̀tàjẹ̀ sílẹ̀, kọ́lọ́n bá fòpin sí Ogun State, Ọlọ́run má jẹ́ ó dàrú, kọ́lọ́n máa fi sọ rẹ̀ sọ wa, fa àbúrẹ́ kù wá. Wala la ilaha illallah, wala kun fayakun. Community wa lápapọ̀ àti local government tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá ti jáde wá, Ọlọ́run má jẹ́ ó dàrú. Iná ilé wa lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́run má tẹ̀ dọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa rú. Wala la ilaha illallah, wala kun fayakun, wala ajẹ́bẹ́ ibẹ̀ rẹ̀ Ọlọ́run, wala àánú Ọlọ́run jimá tó lé, Ọlọ́run má fi ṣe àṣemọ́ fún wa. Òní ní ọjọ́ 14 lé tọ́jẹ́ sí wípé ànábì fẹ́ ká gbààwẹ̀ lánàá. Ànábì gbà wá níyànjú ká gbààwẹ̀ lánàá nínú àwọn àyàmú bíi 13, 14, 15. Mo gbàgbé níjẹ̀jọ́ ní òde ń sọ. Wọ́n fẹ́ ká gbààwẹ̀ lánàá, ká gbà lónìí, ká gbà lọ́la. Àwọn ọjọ́ yẹn ọjọ́ funfun ni lànàbì pè tọ́jẹ́ pé gbogbo ń tá a bá tọrọ nú ẹ̀, Ọlọ́run máa bu ọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọlọ́run má wàá fi eléyìí sófin fún wa. Wala la ilaha illallah, wala kun fayakun, wala ajẹ́bẹ́ ibẹ̀ rẹ̀ Ọlọ́run. Gbogbo àti àbá dá sọ̀rọ̀ mọ́sálásí wa ní gbogbo ìgbà, kọ́lọ́ bá bò wọ́n láṣìírí o, má jẹ́ ká sírí wọn tó Ọlọ́run. Wala la ilaha illallah, wala kun fayakun. Àwọn tí wọ́n bá fowó sí àtàwọn tó bá fẹ́ bá fowó sí account number mọ́sálásí wa, account name ní àlè Ìmọ̀lẹ̀ Ayọ̀ Àlè tí a lò Central Mosque. Ó ní orúkọ account number yẹn. Account number, account name ní, account number ní 2179590306, 2179590306. UBA Bank ní báńkì tí a ń lò. Ọlọ́run gba ní bàdà fún wa. Program wa tá a máa ṣe jọ́ 15 jọ́ 15, tá a léwu tá a máa ṣe yọ wáyé ní ọ̀túnla Sunday, aago 8 lábẹ́rẹ́ ìsáàlà. Program ti lè kéwú tí a bá ti kí á sì tán, a bẹ̀rẹ̀ program. Gbogbo àwọn àlùfáà wa tí a ń bá sẹ́ẹ̀tì àwọn machine ta lò, ẹ tètè dé o. Ṣe máa bá àwọn ẹgbẹ́ ń ta àwọn èèyàn lọ́gbà àwọn ẹlẹ́ o. Ọlọ́wọ́ bá ní bá dà fún àrùbá náà takọ̀ ọ̀bá lónà kan tá sẹ́mi ní alẹ́. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ولا تحملنا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا لا تحملنا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلموا تسليما كثيرا. أقيم الصلاة.